Celebrate Jesus for the grace of God in our life. Let's begin to give thanks to Him. Let's appreciate the Lord. Let's thank Him for the word of God in our life. Let's give God the praise. Let's sabbat Him. Let's thank Him. Let's say, "Lord, you are good, you are kind, you are wonderful, and there is no one like you. There is no one beside you. Lord, we thank you. We give the praise to you, God." Ọlọ́run a gbé ọ ga fún tó ń ṣe. We thank you, Lord, for your great love for us. We thank you, Lord, for the abundance of your grace for our life. Daddy, we thank you. We give you praise. Olúwa yìn ọ́ o. We thank you for all in all in our life. A dúpẹ́ fún gbogbo rẹ̀ ní ayé wa. Lord, we thank you. We exalt you. Be thou exalted, O God. Be thou magnified, O God. A yìn ọ́ fún iṣẹ́ rẹ, bàbá, lórí ayé ẹnìkankan. Ìwọ ẹni mímọ́ Ísírẹ́lì, a gbé ọ ga. Ìwọ ẹni mímọ́ Ísírẹ́lì, a yìn ọ́. Ìwọ tó pọ̀ nípá àtagbára. Jésù, a yìn ọ́ lógo, a yìn ọ́ lógo. Let's thank him. Let's appreciate him. Give praise to him. Give that honor to him. Let's give honor to whom is due. Our Lord, our Savior, our King. Lord, we thank you. Just give that praise to him. Just give that honor to him. Celebrate him right now. Celebrate him. Honor the Lord right now. Let's worship Jehovah God. Somebody thank the Lord. Thank him for the grace of him for your life. The grace of God in your home, in your family. Let's give God the praise. Let's celebrate him. Let's celebrate Jesus. Let's celebrate Emmanuel. Lord, we thank you. Lord, we give glory. We give all the glory to you. Lord, we honor your name. Thank you, Lord Jesus. Thank you, my Lord. Thank you, Lord, for saving me. Thank you, Lord, for redeeming me. Thank Him. Just thank Him for saving us. Thank Him for redeeming our life. Let's appreciate the Lord. Let's appreciate the Lion of Judah. God Almighty. Give praise to Him. Give that honor to Him. Give that glory to Him. Thank the Lord. Thank Him for the life that you have in Christ. Ẹ ká dúpẹ́ fún ayé ta nínú Kristi yìí o. Oore ọ̀fẹ́ tó ga lọ́pọ̀lọpọ̀. Ẹ ká dúpẹ́ fún àánú tó pọ̀ bí yanrìn. Ọba tí ò dojú ti àwọn tiẹ̀. Thank Him for your life. Gbóhùn rẹ sókè kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ayé tiẹ̀ sẹ́. Thank you for the life of your children. Thank you for all in all. Let's bless the Lord. Let's glorify the name of our King. Let's appreciate Him. Let's honor Him. Let's give God the praise. Jesus, we thank you. Olúwa gbé ọ ga. Jesus, we exalt you. Olúwa yìn ọ́. Jesus, we magnify you. Ọlọ́run, a gbé ọ ga fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Thank you, Lord, for everything. Somebody bless the Lord. Somebody bless the King. Bless the King of Kings and the Lord of Lords. Appreciate Jehovah God for his goodness for your life. Appreciate him for the mercy of God for you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó rí gbà lọ́wọ́ rẹ̀ sẹ́. Let's exalt him. Let's magnify him. Let's thank him. Give all the glory to him. Give all the honor to the Lord. Give all the praise to him. Let's give thanks to the Lord. Let's give thanks to the King. Father, we thank you. Father, we honor you. Somebody exalt Jesus. Kí ẹnìkan kó gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Thank him for the journey of your life. Ẹ jẹ́ ká dúpẹ́ fún ìrìn àjò ayé wa. Thank him for what he's doing. Ẹ jẹ́ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe yìí. In your life, in my life, nínú ayé rẹ, nínú ayé mi. Thank him, just exalt him. He deserve all the glory. Ó tó láti gba gbogbo ògo yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ sẹ́. Thank him for all in all. Let's worship him. Let's bless him. Let's give that thanks to him. Let's give that honor to him. Let's give that glory to him. Somebody thank him. Bless the Lord. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí. For his goodness, for his mercy. What a wonderful God, what a mighty God that we serve. What a King of kings and the Lord of lords. Ọlọ́run ńlá, ọba tó jẹ́ ọba lórí ohun gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Somebody exalt him, magnify him. Dúpẹ́ fún oore ọ̀fẹ́, àánú tá a rí gbà, oore ọ̀fẹ́ èyí tá a rí gbà. Thank him, thank the Lord for your life. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé wa. Thank him for the life of your children. Ẹ ká dúpẹ́ fún ayé ọmọ wa gbogbo. Olúwa ṣeun. Lord, I bless you. Lord, I glorify you. Lord, I thank you. Lord, I honor you. Lord, I praise you. Lord, I honor your name. Give the Lord the praise. Give him the praise. Give the Lord the praise. Give him the glory. Give him the honor. Give him the adoration. Give all the praise to him. Give all the honor to him. Worthy is the Lamb that was slain. Ẹ ká dúpẹ́ fún ọba tó kú nítorí tiwa, èyí tó kú nítorí mi. Ó kú nítorí mi, Jésù, ó kú. He paid the price. Ó kú nítorí ayé mi. Ó jìyà fún mi sẹ́. Èmi ó fi san oore rẹ̀ nínú ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, just give thanks to him. Lord, we appreciate you. Give that honor to him. Lord, we thank you. Hallelujah. Thank him. Ẹ ṣé. Olúwa, ẹ ṣeun o. Ẹ ṣé. Olúwa, ẹ ṣeun o. Ẹ ṣé. Ẹ ṣé. Olúwa, ẹ ṣeun o. Ẹ ṣé. Olúwa, ẹ ṣeun o. Ẹ ṣé. Ẹ ṣé. Olúwa, ẹ ṣeun o. Ẹ ṣé. Olúwa, ẹ ṣeun o. Ẹ ṣé. Mo dúpẹ́ o. Thank you, Jesus. Thank you, my Lord. Thank you. Thank you, Jesus. Thank you, my Lord. O ṣé o, ẹ ṣé. Bàbá Olúwa, ẹ ṣeun o. Ẹ ṣé. Thank him. Olúwa, ẹ ṣeun o. Ẹ ṣé. He wants us to give thanks to him at all time. When we are coming to his presence, he told you clearly that when we are coming, come with thanksgiving. He wants us to come with thanksgiving, with singing in our heart, in appreciation for what he has done for us. Gbígbé Olúwa ga, ó tóbi. Eh, eh, ó tóbi. Gbígbé Olúwa ga, ó tóbi. Bàbá, Gbéga sẹ́, gbéga, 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 alágbára ni o. Gbéga, gbéga o, tóbi o. Gbogbo Olúwa ga, ó tóbi. Ee, ee, ó tóbi. Ó yá, fọwọ́ rẹ̀ yìí, ó yá, gbéga. Ijó ọpẹ́ rẹ̀ dà níwájú rẹ̀ sẹ́ o. Lift your voice and praise him. He's worthy of praise. Emmanuel, Lord of Lords, King of Kings. Kò ṣe bàbá lórí ayé mi, lórí ayé àwọn èèyàn. Kò ṣe Ọlọ́run ìmọ́lẹ̀ mi. Kábíyèsí, kábíyèsí rẹ̀ ò bàbá, ọwọ́ rẹ̀ dàsẹ́. Kábíyèsí rẹ̀ ò bàbá, ọba ńlá o, ọba ńlá tó ṣòun ńlá. Gbíngbín tó so ayé ro ó pọ̀ jù. Kábíyèsí rẹ̀ ò bàbá, bàbá mi àgbà. Kábíyèsí rẹ̀ ò bàbá, Ọlọ́run wa ó. Kábíyèsí rẹ̀ ò bàbá, ó yáyìn afọbajẹ ní. Kábíyèsí rẹ̀ ò bàbá, ọba ńlá, ọba ńlá tó ṣòun ńlá. Gbígbínìkín tó sọ ayé ró bàbá, kábíyèsí rẹ̀ ò bàbá, bàbá mi àgbà, kábíyèsí rẹ̀ ò bàbá. Ó ṣé bàbá, kábíyèsí rẹ̀ ò bàbá. Lift your voice and praise him. He's worthy of praise. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ o, Ọlọ́run ìwà. Ó ṣe lórí ilé, lórí ọmọ níṣẹ́, ó ṣoore mélèé gbàgbé rẹ o. Ó ṣoore mélèé gbàgbé. Ó ṣoore mélèé gbàgbé rẹ o nínú ilé mi o. Ó ṣoore mélèé gbàgbé, mélèé mélèé gbàgbé o. Rẹ Jésù. Ó ṣoore, ó ṣoore mélèé gbàgbé. Mélèé gbàgbé o. Rẹ Jésù. Ó ṣoore, ó ṣoore mélèé gbàgbé. Mélèé gbàgbé o. Rẹ Jésù. Ó ṣoore, ó ṣoore mélèé gbàgbé. Mélèé gbàgbé, mélèé gbàgbé o. Rẹ Jésù. Ó ṣoore, ó ṣoore mélèé gbàgbé. Mélèé gbàgbé, mélèé gbàgbé o. Rẹ Jésù. Ó ṣoore, ó ṣoore mélèé gbàgbé. Mélèé gbàgbé, mélèé gbàgbé o. Rẹ Jésù. Ó ṣoore, ó ṣoore mélèé gbàgbé. Mélèé gbàgbé, mélèé gbàgbé o. Rẹ Jésù. Ó ṣoore, ó ṣoore mélèé. Lift your voice and thank him. Mélèé gbàgbé o. Rẹ Jésù. Ó ṣoore, ó ṣoore mélèé gbàgbé. A lè gbàgbé o, a lè gbàgbé o. Rẹ Jésù. Ó ṣoore, ó ṣoore mélèé gbàgbé. Lift your voice and thank him. Gbóhùn rẹ sókè kó yìn. Dúpẹ́ lọ́wọ́ Jésù, mà ṣe wo. Ó ṣe ọba tó pọ̀ ní pàtàgbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mọ́lẹ̀, mo yìn ọ́. Akọ́dá ayé mi, gbogbo ọ̀gá. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo, mo fi gbogbo agbára fún ọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Lórí ayé mi, lift your voice and thank him for what he's doing. Thank for the plan that he has for you. Ẹ ká dúpẹ́ fún ètò tó ní fún ọ.
Ètò àlàáfíà èyí tí ó mú ìgbẹ̀yìn rere bọ̀. Thank him for the life of your children. Ẹ ká dúpẹ́ fún ayé ọmọ agbógbó. Lord, I thank you. Lord, I worship you. Olúwa, mo yìn ọ́ fún iṣẹ́ rẹ. Lord, I exalt you. I praise your name. Lord, I thank you for what you are doing. Olúwa, mo yìn ọ́ fún tó ń ṣe. Give God the praise and exalt him. Ẹ ká gbóhùn wá sókè ká yìn Ọlọ́run. Glory be to your name, O God. Ọlọ́run, mo yìn ọ́. Somebody thank him, appreciate him. Give that honor to him, to the Lord. Think deeply tonight and see what the Lord has done for us. Ẹ ká ronú jinlẹ̀ dáadáa ká wo ohun tọ́lọ́run ṣe nínú ayé wa o. That's why he's saying to count the blessing. Count your blessing and see what the Lord has done. Learn to count it. Ẹ jẹ́ ká kà á. Count the blessing of God in your life. Count the blessing. Count your blessing. You will see what the Lord has done for you. Ẹ jẹ́ ká yin Ọlọ́run. A ó mọ ohun tí Ọlọ́run ṣe fún wa. Thank you, Lord Jesus. Glory be to your name, O God. In Jesus' name, we pray. Lórúkọ Jésù la gbà. Ask the Lord to forgive every sin that may be. Ẹ ká sọ fún Ọlọ́run. The Lord Jehovah God to wash away your sins and cleanse you from every iniquity. Olúwa, dárí gbogbo àìṣedéédé mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. All my sin, O God, forgive me and have mercy on me. Olúwa, dárí àìṣedéédé mi jì mí. Cleanse me, O God, and have mercy on me. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó wẹ̀ wá mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ wa gbogbo. Lord, cleanse me, O God, and have mercy on me. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí kó ṣàánú fún mi. Orúkọ Jésù, Lord, I need your mercy. Olúwa, àánú rẹ ni mò ń fẹ́. This hour, ní àṣálẹ́ yìí, I need your mercy in my life. Àánú rẹ mò ń fẹ́ lórí ayé mi. I want you to begin to lift your voice and talk to God, that Lord God of heaven to have mercy upon us today. Ẹ ká sọ fún Jésù, Olúwa, ṣàánú ayé mi lónìí. Is your mercy that I need. Àánú rẹ ni mò ń fẹ́, bàbá. I need your mercy in my life. Olúwa, mò ń fẹ́ àánú rẹ nínú ayé mi. I need your mercy in life of my children. Mò ń fẹ́ àánú rẹ nínú ayé àwọn ọmọ mi. Somebody open your heart to him. That Lord God to have mercy upon us. Ẹ ká pe orúkọ Jésù. That Lord Jehovah God to have mercy upon our life. Kó ṣàánú fún. Olúwa, ṣàánú fún mi. Orúkọ Jésù dáadáa. That Lord God of heaven to have mercy upon your life today. Olúwa, ṣàánú fún mi lónìí. Ìwà ayé mi yìí rí àánú ńlá Ọlọ́run gbà. Ele makasa tóli mokosha tali máa. Ẹ pe orúkọ Jésù dáadáa. That Lord Jehovah God to have mercy upon your life. Ẹ sọ fún Jésù. Olúwa, ṣàánú fún mi. Have mercy on me. Ayé mi ìjọra àánú ńlá yìí gbà. Jẹ́ kí àánú rẹ kó jọba nínú ayé mi. Let your mercy reign in my life. Let your mercy reign in my home. Let your mercy reign in life of my children. Kí àánú rẹ kó jọba ní ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù mi tó wà sẹ́. That Lord Jehovah God to have mercy upon your life, to have mercy upon your home. Pé kí àánú Ọlọ́run kó jọba lórí iṣẹ́ rẹ, kó jọba lórí ọ̀nà rẹ gbogbo. Somebody pray for the mercy of God. Ẹ kàn kán gbàdúrà fún àánú Ọlọ́run. In the name of Jesus. Ẹ ká béèrè fún àánú Ọlọ́run yìí. Let's ask for the mercy of God over your life. Ẹ ká béèrè fún àánú Ọlọ́run tí ó gbé ayé rẹ dìde. That will lift your life in this season. That will lift your home in this season. Èyí tí ó gbé ọ̀nà rẹ dìde. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Have mercy on me. Lord, have mercy on me. Ẹ jẹ́ ká béèrè fún àánú yẹn. Àánú yẹn ni o. Béèrè, ẹ jẹ́ ká béèrè, Olúwa, ṣàánú fún mi. Lord, have mercy on me. Yí ìgbà padà fún mi sí rere. Turn my life around. Turn my situation around in this hour. Lord, mo fẹ́ rí agbára rẹ. I want to experience your power. I want to experience of your glory. I want to experience your glory. Mo fẹ́ rí ògo rẹ nú ayé mi. I want to experience your blessing. Mo fẹ́ rí ìbùkún rẹ. Mo fẹ́ rí ọlá ìwọ Ọlọ́run. Lord, I want to see your touch, oh God. Have mercy on me. Somebody pray for the mercy of God. Ẹ ká gbàdúrà fún àánú rẹ̀ lórí ayé wa. Pray for that mercy in your life. Ẹ ká béèrè fún àánú Ọlọ́run ní gbogbo ọ̀nà. Somebody pray for the God's mercy in your home now. Ẹ ká béèrè fún àánú Ọlọ́run nínú ayé rẹ, ní ọ̀nà rẹ gbogbo. Ẹ pe orúkọ Jésù.
Olúwa, àánú rẹ mò ń fẹ́. Ṣàánú fún mi, Ọlọ́run alààyè. Ṣàánú fún iṣẹ́ mi. Have mercy on me. Somebody call for God's mercy. Call the Lord should have mercy. Má jẹ́ n gbàgbànú àdúrà. I don't want to pray in vain. I don't want to seek you in vain. Mi ì fẹ́ wá ọ lásán, jẹ́ n rí ọ. In this prayer, O God, nínú àdúrà eléyìí, jẹ́ n rí ọ. Let my case be settled. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi kó ní ìyanjú. Somebody pray that your case be settled in this prayer. Jẹ́ kí nínú eléyìí, kàlímàkásàtólì màkàtà kòràbàtẹ́ de bàkásàtẹ́. In this, have mercy on me. Nínú eléyìí, jẹ́ kí ẹ ṣàánú fún mi. Somebody pray, tell the Lord that in this, oh God, nínú àdúrà eléyìí ni, have mercy. Let the story of my life change. Ẹ jẹ́ kí ìtàn ayé mi yí padà. Let the story of my children change. Ẹ jẹ́ kí ìtàn ayé àwọn ọmọ mi yí padà. Borúkọ Jésù dáadáa, kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Somebody pray for God's mercy. You need it. Ṣàánú fún mi. He said in his word that I will have mercy upon those I will have mercy. Èmi ó ṣàánú fún èmi tí àwọn tèmi ó ṣàánú fún. Among those that you choose to have mercy. Lord, count me worthy, O God. Lord, count me worthy, O God. Olúwa, ṣàánú fún mi. I want my shame, kí ìyà mi kó dópin. Olúwa, ṣàánú fún mi. Kí ẹ̀gàn mi kó dópin lónìí. Somebody pray that Lord should have mercy upon your life. In the name of Jesus, you need that mercy over your life. Brethren, you need that mercy in your home. You need that mercy in your life. You need that mercy in your marriage. Mo need àánú Ọlọ́run. O ayé wa need àánú Ọlọ́run. Your life need it. Have mercy on me. Let the story of my life change. In Jesus' name, we pray. Let's say, Lord, let the yoke break, oh God. Let that yoke break over me. Olúwa, jẹ́ kí ìdè yẹn já lórí ayé mi. I want to open your heart to God. Let that yoke break over my life. Jẹ́ kí ìdè yẹn já lórí ayé mi. Olúwa, jẹ́ kí ìdè yẹn já ní ilé mi. Ìdè, that yoke over our life. That yoke of that very sin. Ìdè ẹ̀ṣẹ̀ yẹn, jẹ́ ó já lónìí. Let that yoke of failure break. Ìdè yẹn, ìjákulẹ̀ yẹn, kó já lónìí. Let that yoke of barrenness and delay. Ìdè àgàn yẹn tí ọmọ yẹn ò fi wá, tọmọ yẹn ò fi ṣẹlẹ̀. Olúwa, jọ̀ọ́ já ohun tó ń díre mi lọ́wọ́, ìdè tó dè yẹn, that very thing that take hold of it. Lord, let it break today. Olúwa, jẹ́ kí ìdè yẹn kó já lónìí. Somebody, I want you to open your heart and pray to God. Let that very yoke break today. Olúwa, jẹ́ kí ìdè yẹn kó já ní èní ni. Olúwa, jẹ́ kí ìdè yẹn. Somebody pray that that very yoke that is causing that failure in our life, ìdè yẹn èyí tó mú ìjákulẹ̀ wá, that very yoke that is causing that sickness, ìdè yẹn tó ń jẹ́ kí àìsàn yẹn ṣẹlẹ̀, Olúwa, jẹ́ kí ìdè yẹn já lónìí. Ọmọlọ́run, lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ nípa àdágbára. Olì màkà sandali màkàndà yàyà ṣàdálì mọ̀kọ́ pẹ̀rẹ́kẹ̀tẹ̀. Let that yoke break in the life of the everyone today. Olúwa, jẹ́ kí ìdè yẹn já. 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 In the name of Jesus, let that yoke break, oh God. Father, let that yoke break, oh God. Father, let that yoke break, oh God. That yoke in our life, ìdè yẹn, ìdè yẹn gángan, ìdè yẹn, ìdè ìgbèkùn yẹn, ìdè àṣetì yẹn, ìdè àmúbọ̀ yẹn, ó yẹ pé orúkọ Jésù, ẹni tó pọ̀ nípa àdágbára, Olúwa, fi òpin sí. Gòdànàmàkúsàtà kàlìmàkúlàbàkàtàlébò. Orúkọ Jésù dáadáa. Let that yoke break today in the name of Jesus. Ìdè yẹn já o. Let that yoke break today. Ìdè yẹn já o. Let that yoke break today. Ìdè yẹn já o. Let that yoke break today. Ìdè yẹn já o. Let that yoke break today. Ìdè yẹn kó já o. In the name of Jesus. Ìdè yẹn kó já lónìí. Somebody pray to God. That yoke must break in your life. That yoke must break in your home. That yoke must break in your family. That yoke must break in the name of Jesus. Let that yoke break today. Olúwa, já ìdè yẹn. Olúwa, já ìdè yẹn. Break that yoke, oh God. Break that yoke, oh God. Break that yoke, oh God. Olúwa, já ìdè yẹn. Ask Lord that yoke Causing that bad dreams, in the name of Jesus. That yoke that is causing that failure, that lack, ohunkóhun tó ń fa ìgbèkùn yẹn, ohun tó ń fa àṣetì yẹn, ní orúkọ Jésù, ìdè yẹn kó já, jó já lára mi, jó já nú ayé mi, jó já lára nú ayé àwọn ọmọ mi. Ìdè yẹn ti ń fa àìsàn yẹn, that very cause of it, ìdè yẹn ti ń fa àìní yẹn, ní orúkọ Jésù, Olúwa, jó já lónìí. Níbo ló wà sẹ́? Kalamakata ibo sate repẹtẹkẹlibo kaba latatalibako shatalebo. Olúwa, jó já, Olúwa, jó já, Olúwa, jó já, Olúwa, jó já. Break that yoke, oh God. Break that yoke, oh God. Somebody pray. Tell the Lord, let that yoke break. Ìdè yẹn já ní orúkọ Jésù. Tell Jehovah God, let Jehovah God break that yoke, that yoke of that sin, that yoke of that flesh. Break it in my life, break it in my home, break it in the life of my children. That yoke, in the name of Jesus. Ìdè yẹn èyí tí ò jẹ́ kí inú rẹ dùn, ìdè yẹn tí ò jẹ́ káyọ̀ rẹ kún, ní orúkọ Jésù, ní gbogbo ọ̀nà ni ohun tó mú àṣetì yẹn wá, ohun tí ò jẹ́ kí òun náà, tí ò jẹ́ kí ayé ẹni ní àṣeyọrí kan, mahali makasata bokode bokosete ya la prendo to bokoshetele, ní orúkọ Jésù, Olúwa já, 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 Olúwa já. Ask the Lord to break that yoke. Break that yoke now. Break that yoke now. Break that yoke now. Break that yoke now. He said, by the anointing, yokes are broken. Let this yoke break. Let this yoke break. Let this yoke break. Ìdè yìí kó já o. Ìdè eléyìí kó já. Olúwa já. In Jesus' name we pray. Tell the Lord, I run to you. Lord, do it quickly. Ṣe kankan. Má wò mí ràn kí n jìyà mọ́. Gbà tí yẹn ń jìyà, Ọlọ́run wà bẹ́ẹ̀, ó ń wò, ó ń wo Olúwa o. There's nothing behind him. Everything before him. He sees everything. He knows everything. Ohun tó ń ṣẹlẹ̀ sínú ayé èèyàn, he knows what you are passing through. He sees it all. He knows it all. Now tell him, má wò mí ràn káyé mi jìyà mọ́. It's not, is it God don't know what is happening in my life? I don't think God is know what is happening in my life. Ọlọ́run ò mọ tó ń ṣẹlẹ̀ nínú ayé mi. Ah, that they don't give me this job, you don't know about it. That I don't have husband, I don't have any child now. I'm not in any relationship now. Things is not moving. God don't knows about it. He knows about it. Ó mọ̀, ó rí gbogbo ẹ̀. He knows everything. Nothing behind him. He knows, he sees it all. Tell him, má wò mí ràn mọ́, ràn mí lọ́wọ́. Father, don't look, don't let me be in this situation. Help, come to help me. Olúwa, má wò mí ràn kójú tì mí. Ẹ dìde kẹ́ ẹ ràn mí lọ́wọ́. Ẹ dìde kẹ́ ẹ ràn ayé yìí, ẹ ràn ayé mi lọ́wọ́. Ayé mi ń fẹ́ ìrànlọ́wọ́. My life need your very help, oh God. Ayé mi yìí, àárọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Olúwa, má wò mí ràn. Ask the Lord to help you. Olúwa, ràn mí lọ́wọ́, gbé ṣe ìgbédìde mi kankan, mo fẹ́ dìde. Má wò mí ràn kójú tì mí ó. Orúkọ Jésù mi tó wà sẹ́. Ask the Lord to come to help you. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Mo ní jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí sẹ́. Ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ iṣẹ́ mi, jẹ́ kó yọrí. Ó yá, sọ fún.
Ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ilé mi, jẹ́ kó yọrí. Ó yá, sọ fún Ọlọ́run alàìṣẹ́. Ọlọ́run kó ṣàánú ayé rẹ mọ̀ wí o. Kó ràn ọ́ lọ́wọ́, kó ṣàánú fún ọ. Kó gbé ayé rẹ dìde kankan sẹ́. Ó ràn ayé rẹ lọ́wọ́, kó ṣohun ìyanu ní. Kó ràn ayé rẹ lọ́wọ́, kó forí ọ̀fẹ́ fún ọ nínú ọdún yìí. Jẹ́ kó yọrí sí rere o, bàbá, jẹ́ kó yọrí sẹ́. Mo ní jẹ́ kó yọrí sí rere o, alágbára, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ilé mi, ọ̀rọ̀ ilé mi, bàbá, jẹ́ kó yọrí. Alágbára ni ọ́, bàbá mi o. Ó yá, ṣe ìyanu nínú ayé àwọn èèyàn yìí. Ó yá, dá wọn lóhùn, ohun rẹ̀ jáde o. Náwó agbára o, Olódùmarè bàbá mi. Ìyanu kó ṣẹlẹ̀, ayé ríṣẹ́. Bàbá, jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ilé mi, jẹ́ kó yọrí. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, settle my case, O God. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Lord, settle my case. Olúwa, yanjú ọ̀rọ̀ mi, jẹ́ ó yọrí síre fún mi. Kí ni èèyàn tún fẹ́ ṣe ju pé kó gbàdúrà lọ, kó bọ́ Ọlọ́run sọ̀rọ̀? What else that you want to do again? Rather than to call upon the name of the Lord, pé kéèyàn ké pe Ọlọ́run, kí ló tún fẹ́ ṣe? Kí ni èèyàn tún fẹ́ ṣe ju pé kéèyàn wo Ọlọ́run lọ? What else? This my last bus stop. Ibi last bus stop mi rèé. Kò sí mi mo tún fẹ́ wò mọ́ o. Olúwa, máa wò mí ràn kí ayé mi jìyà. Mo ní ohun tó ń ṣẹlẹ̀ séèyàn, gbogbo ẹ̀ lọ́lọ́run wò báyìí bó ṣe jókòó tó ń wò. Má wò mí ràn kójú tì mí. Má wò mí ràn kí ayé yọ̀ mí. Mo béèrè fún ìrànlọ́wọ́. Olúwa, gbé ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Olúwa, gbé ìrànlọ́wọ́ dìde fún mi sẹ́ẹ̀ nínú 2021 yìí. Lọ́rọ̀ ayé mi tí mi lè dá ṣe, mo ti sapá mi títí títí títí. Mo ti sapá mi títí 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 tí. I put all the best that I know. Mo ti ṣe ohun tó yẹ kí n ṣe. Mo tí ìgbà tẹ̀ tí ṣe, ràn mí lọ́wọ́. Ẹ pé nígbà ọjọ́ ilé tí mo ní kó ilé tí mo ilé tó yẹ kó ṣe ṣe ni o. Olúwa, ràn mí lọ́wọ́, gbé ayé mi dìde. Ẹ mú ìtìjú kúrò ní ọ̀rọ̀ mi. Let that shame part out of your life. Ẹ pe orúkọ Jésù. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi já sọ́pẹ́ nínú àdúrà yìí. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi já sọ́pẹ́ nínú 2021 yìí. Ẹ gbé ayé mi dìde. Ẹ mú ẹ̀gàn àtàṣetì kúrò. Ọwọ́ àmúbọ́ kúrò lórí ọ̀rọ̀ mi. Can somebody pray to God? Yakatali makoshatali mokopa. Failure out of their life. Disappointment out of your life. In the name of Jesus. Somebody pray. Kato baro pekete kete. Yasondo pranda katayaba. Olúwa, ràn mí lọ́wọ́, gbé ayé mi dìde. Ẹ gbé mi dìde, bàbá. In the name, let God settle your case in this very prayer.
Ẹ jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú yìí. Ẹ fi oore lé mi lọ́wọ́. In the name of Jesus. Ẹ fi oore lé mi lọ́wọ́. Somebody pray that Lord should give you great things in this year. Ẹ fi oore lọ, ẹ jọ̀ọ́ bọ́ sí fún mi. Ẹ jẹ́ kí mi náà yá ayọ̀ ìṣẹ́gun. Ẹ jẹ́ kí mi náà ní ayọ̀ ọmọ. Ẹ jẹ́ kí n ní ayọ̀ ọmọ láyé. Ẹ jẹ́ kí n ní ayọ̀ ọkọ. Jẹ́ kí mi náà gbádùn oore tó ní fún mi. Kò lábàkàsàtà. Kò lè mèkẹ́lì mo kò sètìlé. Ìkàràbàkàdàbà kò ṣàtẹ̀. In Jesus' name we pray. Amen. Gbogbo ẹni tó sọ pé gbogbo tó gbìn láyé kò ní dàgbà. Is there anyone that is saying that whatever you have planted, that will not grow? Ẹni tó ní pé gbogbo tó o bá ti gbìn láyé pé kò ní dàgbà, ọ̀run kò dójú tì. Àmín. Mi gbọ́. Ẹnikẹ́ni ibikíbi tó bá sọ pé ohun tó o gbìn láyé kò ní dàgbà, mo gbàdúrà ní orúkọ Jésù, Olúwa kó dójú tì. Àmín. Ṣàmín dáadáa. Ẹnikẹ́ni, is anyone that say no, what you have planted will not yield to you, that your seed will never bring a fruit to your life, pé ohun tó o gbìn pé kò ní dàgbà, ní orúkọ Jésù, Ọlọ́run kó dójú tì. Àmín. Kọ́lọ́run kó fi kó tó dójú tì, kó fi ìyanu rẹ̀ dójú tì. Àmín. Let God shame such person with your miracle. Gbogbo bí tó sọ pé ó ti tán pé ò lè rí nǹkan kan mú mo yá gàdàbàkà sàtẹ́lìà golima anda ribaka sato prendo sate gadi parote kẹ́lí mashanda yẹba, ẹni máa Ísírẹ́lì kó dójú tì. Àmín. Ní orúkọ Jésù, ohun tó gbìn ò ní bàjẹ́. Àmín. Ohun tó jìyà lé lórí, lórúkọ Jésù, ojú ò ní tiẹ̀ lórí ẹ̀. Àmín. Your time will not be wasted in life. Àkókò rẹ ò ní bàjẹ́, kò ní sọnù. Àmín. The Lord will secure His grace and His mercy over your life in the name of Jesus. Ọlọ́run yóò pa oore ọ̀fẹ́ rẹ̀ àtàánú rẹ̀ lórí ayé rẹ mọ́. Shame shall be far away from your door. Ìtìjú yóò jìnnà sí ọ̀nà rẹ. Ìtìjú yóò jìnnà sí ayé rẹ. Ìtìjú yóò jìnnà sí ilé rẹ. Shall be far away from you. Shall be far away from your life. Shall be far away from your children. Ohun ìyanu ńlá that you are trusting God in this season. Ìyanu ńlá tí ọkàn rẹ béèrè fún. Ìyanu ńlá tí ayé rẹ wá. Ó yá, ọ̀run kó gbélé ẹ lọ́wọ́. Àmín. Ojú ìgbàgbọ́ ò ní tì ọ́. Àmín. Ah, it's time for your new story. Àkókò ni tó fún ìtàn tuntun ní ayé rẹ. It's time for your new story. Àkókò ni tó fún ìtàn tuntun ní ayé rẹ. It's time for your new story. Àkókò ni tó fún ìtàn tuntun ní ayé rẹ. And from today, let your life begin a new story. Ayé yín kó bẹ̀rẹ̀ sí ní ìtàn tuntun. Ìtàn àìní yẹn, that story of lack, that story of shame and disappointment, that story of barrenness, in the name of Jesus, in your life come to an end. Nínú ayé yín, ó dópin lónìí. Àmín. That story of failure, in the name of brekete, I here come to you in the name of Jesus. Mo wá bá yín ní orúkọ Jésù. That from that story receive your deliverance. Lórí ìtàn yẹn, ẹ gba àánú wúlì àkàsáìdà. O lórí ìtàn tí ayé rẹ̀ ń pa. Mo wá tọ̀ yín wá. I'm here tonight in the name of Jesus. Mo tọ̀ yín wá ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ayé yín kó gba ìtàn tuntun. Àmín. Let that story live your life. Ìtàn yẹn kó kò nu ayé yín. Olúwa pa ìtàn yẹn rẹ́ o. Ó gba ìtàn tuntun látòní lọ. Now you are a new person as of today. Is that not what God has declared to us? If anyone that is in Christ is a new creature, all things are passed away and all things have become new. Ní orúkọ Jésù, kí ohun gbogbo kó jẹ́ ohun ọ̀tun fún ọ. Àmín. O kó jẹ́ ọ̀tun fún ọ. Àmín. A new thing begin in your life as from this moment. Ojú ìgbàgbọ́ ò ní tì ọ́. O ojú ìgbàgbọ́, you will not be put to shame of your faith. You will not be put to shame of your faith. You will not be put to faith of your faith. Of your faith in Christ. Ojú ìgbàgbọ́ rẹ nínú Kristi, ojú ò ní tì ọ́. The Lord that you have surrendered to.
The Lord that you believe upon, that you put your hope in him, will not shame you. Kò ní dójú tì ọ́. The Lord will fight for your battle. Olúwa yóò dìde, yóò gbé ọ níjà. The Lord will fight your battle in this season. Olúwa yóò dìde, yóò gbé ọ níjà. The Lord will put an end to every battle in your life. Olúwa yóò dá gbogbo ogun ayé rẹ dúró pátápátá, kò sì ní gbérí mọ́. You will not rise again anymore. Kò ní dìde mọ́. Ibi táyé ti ń dóde kojú máa tì ọ́. Where they are waiting, they always wait. Ẹ filẹ̀, whether at the place of work they are waiting, whether you are the old age they are waiting, they will never see it in Jesus' name. Ohun tá ń pè ní ìtìjú rẹ, ọ̀tá ò ní rí. Shall be far away, shall be far away, shall be far away, shall be far away. They will not see it. Ìtìjú rẹ, ayé ò ní rí. Ayọ̀ rẹ ò ní bàjẹ́. The Lord will sustain your joy. The Lord will increase your joy. Ayọ̀ yín ò ní bàjẹ́. Lójú rẹ ò ní gba ìbànújẹ́. Kò lè ànánànà kásàtè. Májẹ̀mú rẹ, Ọlọ́run bá gbogbo ẹ̀ jẹ́. Whatever that been written against your life, ohun tó ti kọ́ èyí tó yọ̀dí sí ìṣerere. Whatever that been written against the progress of your life, ohun tó ti kọ́ fún tó ti kọ́ tó lè dí ìtẹ̀síwájú ayé rẹ lọ́wọ́, Olúwa fi òpin sí lónìí. Ó yẹ gba ìyanu, ó yẹ gba ìyanu, ẹ gba àtúnṣe, ẹ gba ògo. Receive the blessing. Ẹ gba ìyanu, ẹ gba ìyanu yìí. Olúwa kó ràn yín lọ́wọ́, Olúwa kó ràn yín lọ́wọ́, Olúwa kó ṣe ọ̀tún nínú ayé yín. May you receive the blessing of God, favor of God in the name of Jesus. In this one, the Lord will say to you, Olúwa yóò ṣàánú fún ọ, Olúwa yóò ṣàánú fún yín. Nínú eléyìí, ẹ ra àánú gbà. Àdúrà yóò mú oore bọ̀. This prayer will bring a great thing to you. Àdúrà yóò mú ayọ̀ yín fún yín. Àdúrà yóò mú oore fún yín. Ẹ ní wá lásán, ẹ ní wí lásán, ò ní wá lásán. Ọlọ́run lẹ gbé képe. Olúwa yóò dìde fún yín lónìí, yóò wò ó, yóò bá yín rò, yóò mú ẹ̀gàn yẹn kúrò, yóò bá yín rò, yóò mú òṣì yẹn kúrò. Gbogbo májẹ̀mú má gbèrí, gbogbo májẹ̀mú má ṣe rere, gbogbo májẹ̀mú má tẹ̀síwájú, Olúwa sọ́dà sán. Ẹ̀mí ọ̀run yí dànù. Àìlì màsáìdà kò ní ìlì máa kó ṣàtẹ́lì bọ̀kàbà. Tábàrí ohun tó ti kọ́ pé kò lè ṣẹlẹ̀ nínú ayé rẹ, whatever that been written that say no, that it can never happen in your life, today heaven give to you. Ó yẹ rí gbàṣẹ dùà dùà lórúkọ Jésù. Jẹ́ kánú mi kó ṣe ọ́ o. Olúwa, wá ṣòun ayọ̀ fún mi. Bá óyá óyá o, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣòun ayọ̀ fún mi. Bàbá Ọlọ́run kó ṣàánú ayé rẹ mú wí o. Ẹ ráàánú gbà lórí ọmọ ni, lẹ́nu iṣẹ́, ní gbogbo ọ̀nà. Ojú ìgbàgbọ́ kò ní tì í láyé. Ayé ò ní yọ̀, ayé ò ní kẹgàn rẹ sẹ́. Bàbá tó níjẹ́ kanu mi kò ṣe ọ́ o, ẹni tó dá mi wàá Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù, ṣàánú fún lé mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bóyá Jésù, Jésù, ṣàánú fún mi. Bàbá Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù, ṣàánú fún lé mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bóyá o Jésù, Jésù, ṣàánú fún mi. Bàbá Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó gbọ́rọ̀ rẹ rò lórí iṣẹ́. Ó gbọ́rọ̀ rẹ rò lórí ọmọ rẹ ni. Ní gbogbo ọ̀nà lẹ́nu iṣẹ́ rẹ o. Lẹ́nu iṣẹ́ rẹ o, ó gbọ́rọ̀ rẹ rò. Lẹ́nu iṣẹ́ rẹ o, ó gbọ́rọ̀ rẹ rò. Ilé rẹ o, ó gbọ́rọ̀ rẹ rò. Kábíyèsí ó gbọ́rọ̀ wa rò sẹ́. Bàbá Jésù, Jésù, ṣàánú fáyé mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bóyá o Jésù, Jésù, ṣàánú fún iṣẹ́ mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. I decree that Lord Jehovah God have mercy upon you. Gbogbo ẹ̀bẹ̀ àdúrà, all that your request that you have been asking the Lord to do. Gbogbo tẹ́ ẹ̀ ń sọ fún Ọlọ́run kọ́ Ọlọ́run kó ṣe. Even though God know that you need it, there are certain things in our life that God knows is needed. There are certain things in our life that God knows that is needed. God knows that you need money. It's needed in your life. There's no way. God himself knows that you need money. That you need to meet your needs. He knows that. God knows that in a marriage you need the children if you want to. God knows that if you are willing, you need a life partner. He knows that you need a life partner. God himself knows. If you are willing to, if you want to. If you don't want, it's okay. If you choose not to, it's not a sin. I don't feel like married. So far you can stand. If you can, you better look for one. Hallelujah. Yes. God knows that you need joy in that land. He knows that you need papers. Ọlọ́run mọ̀ pé o ní ìdìwé ìgbélù. Tó mọ̀ pé àìníwèé ìgbélù ọkàn rẹ̀ lè balẹ̀, ìyẹn gan ò lè ṣe nǹkan tó yẹ kó ṣe. Yóò máa pa kúlújọ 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 ní. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, let in your infinite mercy, Lord, give me my needs, oh God. Oh, my need, me, Baba, you know it. You know, you say, our Heavenly Father know your needs. Oh, my need, me, you know it. Olúwa ṣe fún mi. Gbogbo agbára tí ò jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ ní kó mú kó wájú mi. Gbogbo agbára tí ò jẹ́ ó tó ń tó fẹ́ fún mi. That very thing that you want to give to me, ó fẹ́ fún ọ, you want to give to us. Gbogbo agbára tí ò fẹ́ kó wá tẹ̀ wá lọ́wọ́. Gbogbo agbára tí ò fẹ́ kó tẹ̀ wá lọ́wọ́. Gbogbo ìṣe, gbogbo ìmọ̀kímọ̀, gbogbo ètekéte, agbára kágbára, gbogbo agbára kágbára tí ò fẹ́ kí rí Ọlọ́run yìí kó tẹ ayé wa lọ́wọ́. Ẹ bá mú kó lójú ọ̀nà. Kalima kalima satali parata. Sodalima kusheteli mokosate. Ask the Lord to remove them out of the way. Let my blessing come. In Jesus' name we pray. Amen. I'm not going to take much of your time. I'm going to share the grace now. Remember, the prayer continue tonight by God's grace. And also, I said our fasting continue too. I told you maybe it can end today, but it's not ending today. But it's going to continue. But next Sunday, by God's grace, I can add more, but it's okay. Next Sunday, let's do this week more. Let's pray fast this throughout this week. And the Lord your God will help us. Hallelujah. So we can still do more. You can do this week more. I thought we're going to finish today, but let's do more. So, Pastor, what's that to do with more? Just don't worry. Put a little effort. Let give that. Let's Give that, push it. When you come to the baby, the baby is already have a head already. The baby is coming out. You already have the head already. So do a little bit to push, to push, to push more, to push more. No, let's push more. Let's push more. And I know the Lord will set up, will do great things for us in the name of Jesus. Let's push more. The head is out already, out already. Hallelujah. But push more a little bit, and you're going to get it. Yes. Push more, push more, push more. Now you push harder now because the baby is already, the head is out already. Now you push more. Hallelujah. In about 50 few days, you push more. I know the Lord your God will answer us in Jesus. Get your request and tell the Lord, talk to Him. And also, let's finish our announce to us. Let's lift our voice to God. Say, "This is my request, oh God." And look at it. There's nothing on that your request that God cannot do. This God Almighty, nothing on that your request list. That look at it very well. Is anything bigger than my God? Look at your request. Ẹ wo ẹ̀bẹ̀ yín yẹn, ẹ wò ó. Èwo ló tóbi jù fún Ọlọ́run láti gbọ́ wọlé? Èwo ló hard fún Ọlọ́run? Ah, number one, number three, number four, àbí number 20 ní mílẹ̀ tó kọ. Bóyá o kò sí lè tó ṣòro fún Ọlọ́run. Nothing is too big for this God to handle. He can do it. Now tell the Lord, I release this thing. He say, "I ask and it shall be given to you." Olúwa, mo béèrè gbogbo ẹ̀bẹ̀ mi rèé, ẹ gbé ẹ fi àánú fún mi. Lord, in your infinite mercy, ẹ fi àánú fún mi. Ẹ fi àánú fún ayé mi o. Pàyílì àmàkáìlì màsáìdá. Ẹ fi àánú fún ayé mi sẹ́. Make it possible. Gbogbo agbára tó ń dín tí mo béèrè lọ́wọ́. Ẹ mú kúrò lójú whatever thing that is standing between these in my life. Gbogbo ohun tí ò fẹ́ kí n ríre tí mo béèrè yìí. Gbogbo májẹ̀mú tí ò fẹ́ kó ṣẹlẹ̀. Pé kí májẹ̀mú kan ló ń dènà ayé ẹni. There's also covenant can hold people down. That many sin can hold a covenant. Májẹ̀mú ó máa ń di ayé èèyàn mọ́lẹ̀ pé ah, no, there's a ní àjọ ní nǹkan ni, àjọ ní nǹkan papọ̀, nǹkan kan wà láàrin mi àti wọn. Olúwa bà májẹ̀mú yẹn jẹ́. The covenant of Calvary, májẹ̀mú Calvary, ó bà gbogbo májẹ̀mú tó lòdì sí ìṣeré mi o. Májẹ̀mú Calvary ló ti parí ẹ̀, ó ló ti parí o. It's over, it's finished. The covenant of the cross of Calvary declare it is over. Jẹ́ ó parí lónìí. Jẹ́ owó àṣetì yẹn parí lónìí. Let that failure be over today. Let that disappointment be over in my life, in my home, nínú ayé àwọn èèyàn yìí. Ẹ̀gàn yìí kó parí ní orúkọ Jésù. I release the grace of God over your request. Ẹ fàánú gbà á kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ ọ̀rọ̀ Olúwa kó wá sí ìmúṣẹ nínú àdúrà ìkẹrí tí ń ṣe bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen, amen, amen. In Jesus' name, hallelujah. Get that oil. Declared before the Lord. Say, "Lord, this is my oil." Òróró mi rèé. Agbára jíǹde rẹ kó bà lé òróró yìí o. What I need is the touch of you. Olúwa mí sí òróró yìí, the breath of life upon this oil. Anytime that I apply it, remember your covenant of deliverance. Gbogbo ìgbà tí n bá ti mú òróró láti lò ó, láti májẹ̀mú ìtúsílẹ̀ ìwọ Ọlọ́run. Remember the covenant of your deliverance. Remember the covenant anytime they apply this oil. Father, remember the covenant of your deliverance. Olúwa rántí májẹ̀mú ìtúsílẹ̀ ìwọ Ọlọ́run. As anyone apply this, kí aláìsàn kó sàn. Ní orúkọ gbogbo tó ti kú kó di àyè. Kí ohun tuntun kó bẹ̀rẹ̀. In the name of Jesus. Agbára àjíǹde kó wọnú ọ̀rọ̀ yìí lọ. Kó múra ara kó sàn o. Ní orúkọ Jésù, ọ̀rọ̀ Ọlọ́run kó tẹ̀lé. Ìkà pàpàsátà to open womb, kó la inú. Gbogbo inú tí ayé ti dí. Fibroid, gbogbo tó dín lọ tí ò jẹ́ kí nǹkan ṣẹlẹ̀. Kàyíbà kọ́tọ̀kọ́ pẹ̀rẹ̀dẹ̀. Ṣàdákà disappear. Gbogbo tó ló tí o èyí tó ń gba nǹkan sọnù tí ò jẹ́ kí nǹkan dúró sí ẹ lára kó bàjẹ́ lónìí.
Kólúwa kó bá gbà yẹn jẹ́ gbogbo tó ń gbà nǹkan lára rẹ tó jẹ́ kí nǹkan dúró sí ọ lára. Gbogbo tó fi ń gba nǹkan rẹ pé o rò pé kò wọlé ara rẹ o. Àìlì màkàsàdà kùyàyí kàlíbàkàsẹ gàlímàkàndà líbọkọ kálíbọkọ ṣáàlà. Gbogbo kíní yẹn kó bàjẹ́ lónìí. Ìyanu rẹ kó ṣẹlẹ̀, ògo rẹ kó farahàn. Let the name of God be praised in your life. Let the name of Jehovah God be glorified. May you see the hand of God in this prayer. Kólúwa kó ya gbogbo wa lẹ́nu. Let God surprise you. May we see the Lord at work. Ká rí Ọlọ́run lẹ́nu iṣẹ́. Let all what have been troubling your heart, troubling your life, solve totally. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Praise the Lord. Thank you, Jesus. Let us put in mind that the prayer continue tonight by God's grace. And I'll probably open the line tonight. And if I open the line, I mean the prayer of agreement. After the prayer, I agree with you. I will do that in the today and I will do that tomorrow morning. Like I only take few people and I'm the one that lock it up. So if you are trying to call to join the Zoom line, when it's certain people, I lock this so anybody can come in. That's what happened. So it's not like so if it's a certain number, I look at it and I lock. So I open it next time. So don't worry, everyone relax. If you can't get in, if the thing has been locked, that you're trying to get in on Zoom and you can't get in, don't worry. Just know that next time. But by God's grace, I will make sure that everybody we agree together by to pray upon your request. So I will open, not now. I'm not going to open the line now. Maybe to and let me do it like this to also make it easy for those in London. Let it be, if I open the line, let it be the people that will join in the night, because that's in their morning. And in America, except you know that you're going to be a place of work at that time, that there is time in the evening you are not, that I can. So, and when you join, I think I follow alphabet, or I probably give you number. I think it's easier. I look at your name and give you number one, number two by myself. Type it that this also number one, this number two. Or so that's what happened. So when I open the line, I lock the line. Mo ti ilẹ̀kùn yẹn. Mo tí n bá ti èmi ni mo tì í tí mo close kíní yẹn. So olófà tẹ́ pé tẹ́ bá fẹ́ pè láti wọlé lẹ́ẹ̀kan lè tẹ́ lè get. So torí pé mo tó bá ti di nọ́mbà àwọn certain people kan, so mi lè tó bá di nọ́mbà àwọn certain people, we just o la máa tó bá ti nọ́mbà àwọn tí nọ́mbà bá ti pé, like maybe some few few minutes. So nọ́mbà yẹn ni máa kọ́ fẹ́ kó wà ń bẹ́ at that moment. So but tó bá tún wá yá, màá tún lè ṣí, màá tún lè ṣí tó bá di then other time. So màá lè ṣí at that ní ìgbà míì tá a bá fẹ́ gbàdúrà. So that's why. So if you are trying, tá a bá ń try ti wọlé sí, èmi mo tì í. So for fáwọn nọ́mbà kan pé nọ́mbà bá ti pé yẹn, because you know, I want to break it down, so we can able to get it done in time. So but Ọlọ́run á ràn wá lọ́wọ́, but don't worry, ẹ má wẹ̀, gbogbo wa ni Ọlọ́run á gbọ́. Even if I don't pray, just believe God has answered our prayer. But I also just want to agree with us by touching two things. I believe in that word and I know the Lord Jehovah God will answer us in Jesus' name. Ọlọ́run máa dá wa lóhùn, ìyanu á ṣẹlẹ̀ nínú ayé wa lórúkọ Jésù Kristi. Ọlọ́run tó pọ̀ ní pátágbára, gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ yìí, a gbé ọ̀gá fún àánú ìwọ Jésù, ìwọ tó lágbára lórí ohun gbogbo, ìwọ tá a bá sọ̀rọ̀, ìwọ tí àṣẹ ọ̀rọ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀, ìwọ ló ní àṣẹ. You are the one that have the authority. Ìwọ ló ní àṣẹ ọ̀rọ̀ yìí. Ohun tó bá sì sọ ló di àṣẹ o. Jẹ́ kí gbogbo àwọn tó wọnú àdúrà yìí wá rí agbára ìwọ Ọlọ́run. Let every one of them experience the power of you. Jẹ́ kí gbogbo wa pátápátá.
Tí a gbóhùn wa sókè nínú àdúrà yìí, kó rí ọlá ìwọ Jésù. Fi ohun àmì ńlá àti ohun ògo hàn. Má jẹ́ ń gbà lásán. Lord, do it. Jẹ́ rí ìyanu agbára ìwọ Ọlọ́run. Jẹ́ ká sì padà pẹ̀lú ẹ̀rí ńlá fún every one of us, a testimony. Fún gbogbo wa ní ẹ̀rí ohun gbogbo, ẹ̀rí ńlá. Jẹ́ kí ayé wa kó ní ẹ̀rí. Àní ògo yóò sì jẹ́ tiwọ Jésù. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. So see you by 12:31 tonight. So after that, maybe I'll just open the line, and in the morning to and partner tomorrow, and also you can join the partner tomorrow by 4. I've already put the text there. Hallelujah. God bless you. Thank you for being here. God bless you. Bye. See you in the evening, in the night. God bless you. Bye bye.